Ó ṣẹlẹ̀, ìjọba ti mú Gumi, wọ́n ní kó wàá sọ tẹnu ẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ti ké sí gbajúgbajà olùkọ́ ẹ̀sìn Islam lápá òkè ọ̀yà tó tún máa ń ṣe wọléwọ̀de pẹ̀lú àwọn jàǹdùkú agbébọn ní Sheikh Abubakar Ahmad Gumi pé kó tara ṣàṣà yọjú sí àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ làbújá, torí wọ́n ní àwọn ìbéèrè kan tí wọ́n fẹ́ẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n lọ jáde lẹ́nu rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n lọ́rọ̀ rẹ̀ gba ìfura, ó gbọ́dọ̀ ṣàlàyé fáwọn agbófinró. Gumi sì ti wà lákàtà wọn báyìí. Mínísítà fẹ̀tọ́ ìròyìn nílé wa, Mohammed Idris, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ láṣàálẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹta ọdún yìí nílé ìjọba tó wà làbújá. Ẹ ó rántí pé láìpẹ́ yìí Gumi jùkọ̀ ọ̀rọ̀ síjọba àpapọ̀ àtàwọn agbófinró látàrí bí wọ́n ṣe fi àwọn orúkọ kan léde pé àwọn èèyàn ọ̀hún làwọn fura sí pé wọ́n ń ṣàtìlẹ́yìn fáwọn afẹ̀míṣòfò tí wọ́n sì ń ṣe agbódegbà fáwọn jàǹdùkú agbébọn àtàwọn ajínigbé káàkiri orílẹ̀‐èdè yìí. Gumi ní bíjọba ṣe kéde àwọn orúkọ wọ̀nyí lòdì àti pé ìjọba kò láṣẹ láti ṣe bẹ́ẹ̀ rárá. Ó ní ilé-ẹjọ́ nìkan ló láṣẹ lábẹ́ òfin láti kéde orúkọ ẹnikẹ́ni tàbí ẹgbẹ́ kan gẹ́gẹ́ bí alátìlẹyìn àwọn ọ̀bàyéjẹ́. Ọkùnrin náà ní ìwà ìbanilórúkọjẹ́ àti ìfàbùkù kan ní níjọba àpapọ̀ hù, ohun tó sì lè la wàhálà lọ lábẹ́ òfin ni pẹ̀lú. Ó tún sọ pé òun kò lòdì sí kí èyíkéyìí tàbí ẹnikẹ́ni tí wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣàtìlẹ́yìn fáwọn afẹ̀míṣòfò jìyà tó tọ́ sí i lábẹ́ òfin. Àmọ́ ohun tóun sọ ni pé ilé-ẹjọ́ nìkan ló lè kéde irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ tó sì lè fìyà jẹ wọ́n, kì í ṣe ìjọba àpapọ̀ tàbí àwọn agbófinró rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ohun tí Gumi sọ yìí, Mínísítà Idris sọ pé kò sí ohunkóhun tó lè dí ìjọba lọ́wọ́ láti wádìí ohunkóhun tó bá ti máa ràn wá lọ́wọ́ láti yanjú ìṣòro wa. Àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tí ń ṣe ojúṣe wọn nípa ẹ̀. Sheikh Gumi tàbí ẹnikẹ́ni yòówù tí ìbáà jẹ́ kò ga kọjá òfin. Tó bá ní àmọ̀ràn kan tó lè ṣèrànwọ́ tó sì lè wúlò fáwọn agbófinró lẹ́nu iṣẹ́ wọn, a fẹ́ gbọ́ àmọ̀ràn náà, a máa gbà á wọlé. Àmọ́ tí wọ́n bá fura pé ìṣọwọ́sọ̀rọ̀ rẹ̀ ti di ẹnu ń já wáyà, tó ti fẹ́ẹ́ di asọ̀rọ̀yà bí ẹni ń da omi sínú agbada, wọn yóò dá sẹ̀ríà gidi fún un. Kò sẹ́nikẹ́ni tó ga ju òfin lọ. Ẹ jẹ́ kí n dá a lé níbẹ̀. Mo sì mọ̀ pé bá a ṣe ń sọ yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbà á lálejò láti dáhùn àwọn ìbéèrè kan, ó ti wà lákàtà wọn. Téèyàn bá sọ̀rọ̀, pàápàá tọ́rọ̀ náà bá jẹ mọ́ ti ètò ààbò gbogbo ìlú, ojúṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò àpapọ̀ ni láti yiri ọ̀rọ̀ ẹni náà wò fínífíní kí wọ́n sì ṣe àkíyèsí ẹ̀ dáadáa. Ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn, torí kò sẹ́ni tó ga kọjá òfin, gẹ́gẹ́ bí mínísítà náà ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.